Ṣó kàn wá special.
Bàbá ní kò kàn wá o, Bàbá ní kò kàn wá, Ó lè kàn ẹni tó kàn wá o, Ó lè kàn ẹni tó kàn wá Ká máa fi ohun tí ò dá kan yàn kan.
A ò lè sọ. A ò lè sọ. Láàfin ní. Láàfin ní. Ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́.
Bàbá ní kò kàn wá o, Bàbá ní kò kàn wá, Ó lè kàn ẹni tó kàn wá o, Ó lè kàn ẹni tó kàn wá Ká máa fi ohun tí ò dá kan yàn kan.
A ò lè sọ. A ò lè sọ. Láàfin ní. Láàfin ní. Ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́.
Ó fẹ́ jọ bí eré o, Ọmọ fẹ́ jọ bí eré, Ìkìlọ̀ ńlá lè yóò Ìkìlọ̀ ńlá lè yìí Ká máa fi ohun tí ò dá kan yàn kan.
Kì í ṣeré. Kì í ṣeré. Láàfin ní. Láàfin ní. Ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́.
Ó fẹ́ jọ bí eré o, Ọmọ fẹ́ jọ bí eré, Ìkìlọ̀ ńlá lè yóò Ìkìlọ̀ ńlá lè yìí Ká máa fi ohun tí ò dá kan yàn kan.
Kì í ṣeré. Kì í ṣeré. Láàfin ní. Láàfin ní. Ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́.
Mo wí tèmi lè ní o, Mo wí tèmi lè ní.
Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́?
Ó lè wà dìbò dọ̀la o, Ó lè wà dìbò dọ̀la, Ẹ máa fi ohun tí ò dá kan yàn kan.
Kò dẹjọ́. Kò dẹjọ́. Ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́.
Mo wí tèmi lè ní o, Mo wí tèmi lè ní.
Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́?
Ó lè wà dìbò dọ̀la o, Ó lè wà dìbò dọ̀la o, Ẹ máa fi.
Kò dẹjọ́. Kò dẹjọ́.
Lónìí, ọjọ́ 6 oṣù kẹrin ọdún 2025, níléeṣẹ́ rédíò Àgídìgbo, Ohùn Aráàlú, ibẹ̀ la ti ń kí yín káàbọ̀ sí orí ètò Ṣókànwá gẹ́gẹ́ bí ìṣe wa. A tún dé lónìí, a tún kí yín káàbọ̀ bẹ́yìn náà ṣe ń kí wa pé ẹ a kú ilé àbá gan ni ká tiẹ̀ kí yín kú ilé, kẹ́yìn gan kí àwa gan káàbọ̀, kásàjọ mọ́ kíra wa sórí ètò Ṣókànwá lónìí, níbi tá a ti jọ ń ṣàgbéyẹ̀wò àwọn nǹkan tó kàn wá, àwọn nǹkan tó ṣẹlẹ̀, bó ṣe ń ṣẹlẹ̀ lọ́tún tí ń ṣẹlẹ̀ lósì. Awùsá inú ilé kan náà ni wọ́n ń gbé, ṣùgbọ́n wọn ò fojú kanra wọn. Ṣùgbọ́n tó bá jábọ́lẹ̀ látòrí igi, ara ó ní kínní, ara ó ní kejì. Tó bá jẹ́ ọlọ́mọ mẹ́ta, ara ó ní mẹ́ta. Tó bá jẹ́ mẹ́rin, ara ó ní mẹ́rin. Ṣùgbọ́n wọn ò fojú kanra wọn. Ní Yorùbá ṣe mọ́ pé kọ́lọ́ mọ̀ sí wa ní ọmọ ìyá Àwùsá tí wọ́n ń gbélé kan náà láì fojú kanra wọn. Ọmọ ìyá Àwùsá ní àwọn olóṣèlú tí wọ́n jọ jáde ṣèpolongo ìbò, tó yẹ pé nígbà tí ìbò bá ṣe tán, ẹni tó bá wọlé tán, tó bá dórí àlééfà, ó lè mú àwọn kan bẹ̀ kó dá wọn lọ́lá, ó lè mú àwọn kan bẹ̀ kó kẹ́ wọn, ó lè mú àwọn kan bẹ̀ kó máa ríran rí wọn, kájọṣepọ̀ tó wà ń bẹ̀ kí wọ́n tó dìbò kó wà ń bẹ̀. Ṣùgbọ́n ó lè mú àwọn kan gẹ́gẹ́ bíi pé irinṣẹ́ ni mo ti lò wọ́n, mo dẹ̀ ti dà wọ́n lẹ̀. Lọ́pọ̀lọpọ̀ ọgbà a máa ń rí tó yẹ pé àwọn olóṣèlú tí wọ́n bá wọlé tán, àwọn tí wọ́n bá jẹ́ abẹnugan fún wọn nígbà àwọn ń polongo òbò, bóyá wọ́n bá wọn bú ọ̀tá wọn ni, bóyá wọ́n bá wọn ṣàlàyé ìdí tára ló fi gbọ́dọ̀ dìbò fún wọn ni, tó yẹ pé wọ́n dáa jù, gbogbo ìgbà náà inú wọn mọ̀ dùn pé ah, ẹnu ẹni yìí, àwọn ẹ̀ ṣí ọ̀rọ̀ tó sọ.
Ó ní làákàyè.
Ó ní làákàyè, ọjà àwọn èèyàn tẹ̀ síbi tá a tẹ̀ sí. Ṣùgbọ́n nígbà àwọn bá wọlé tán, wọ́n wà mọ́ pé I have to be careful with Mr. Lágbájá, I have to be very careful with Mr. Làkàṣègbè.
Because initially, ngbà tán ló wọ wọn ò nífẹ̀ẹ́ wọn. They were just an instrument to be used to achieve their goal.
Honourable commissioner, speaker, minister, senator, ìgbà míì wọ́n á mọ̀ pé it's too lousy. It's too lousy.
It is that lousiness that brought them the fame. Lousiness ẹ̀ ló fún wọn ní iyì àti ipò tí wọ́n wà. That same lousiness yẹn ló convince àwọn èèyàn to believe so much in them. Lousiness yẹn ló draw attention àwọn èèyàn.
Láti wò pé who can we trust on behalf of ẹ tó lousy yẹn, jẹ́ ẹ jẹ́ ká fún lágbájá mandate wa. It is that same lousiness, you see. But that lousiness, ṣẹ́rí ẹ ọ̀rọ̀ afọ́jú ni, táfọ́jú bá ríran tán, ọ̀pá ọwọ́ ẹ̀ nìkan mọ́ jù nù.
Táfọ́jú bá ríran tán, ọ̀pá owó ẹ̀ tó jẹ́ best friend ẹ̀ yẹn Òun ló kọ́kọ́ máa jùnù.
Oní òkọ̀kọ́ jù nù.
Wow.
It became useless again. Tó máa ń ṣẹlẹ̀ ní ẹ̀.
Pé kó tiẹ̀ tọ́jú ọ̀pá yẹn pé pàṣán tá a bá fi lóṣìlùgbẹ́ àìsọ́nù.
Àìsọnù, àìsọnù. Kó tiẹ̀ cherish ẹ̀, kó archive ẹ̀. Ó ní, "When I was nobody, when I could not walk on my own, the best companion that I have, òun lọ̀pá yìí." If it's the first thing to be thrown away because use it wọ́n believe. You see, à ń pè nǹkan ní circumstantial friendship that expires when necessity expires.
Ẹ bá ń tú fáwọn èèyàn.
Circumstantial friendship expires when necessity expires. Circumstantial friendship ni pé ọ̀rẹ́ ojú tá a ní tó yẹ pé tí lílò rẹ̀ bá ti tán, ó parí náà nù. It expires when necessity expires.
Honourable speaker, does that mean pé tí àwọn olóṣèlú bá wọlé, tí wọ́n wá ń sọ̀rọ̀ pé, "Ok o, a kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ dìbò fún wa o, gbogbo ẹ̀yin yẹn wa nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ ṣé o, ẹ̀yin yẹn wa nípínlẹ̀ Oǹdó, a dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ̀yin yẹn wa nípínlẹ̀ Ògùn, ẹ ṣé o," tí gómìnà kọ̀ọ̀kan sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, èmi ìfẹ́ lọ sí ọ̀dọ̀ ààrẹ láàárọ̀ yìí, ìfẹ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn gómìnà àtàwọn alága. So tí wọ́n sọ pé, "Ok, ẹ ṣé gan ni o, but òṣèlú ti tán báyìí o, ìṣèjọba ló kù o," does that mean pé àjọṣepọ̀ irú gómìnà yẹn àbí irú alága yẹn àti àwọn kan, òun náà ti tán lọ́jọ́ yẹn nìyẹn? Àwọn yẹn ni ò mọ̀, torí pé n tí wọ́n nídìí wọn fún náà ni láti kàn ṣòṣèlú wọlé, pé tán bá ti wọlé tán, ìṣèjọba, gbogbo ìwúlò wọn nígbà wọn ṣòṣèlú yẹn kò lè wúlò mọ́ nígbà tán bá wọlé.
N tó ṣe ní pé
Àwọn míì tó jó, àwọn tó sáré tẹ̀lé wọn, àwọn tí wọ́n lò bí crowd tó pe àwọn míì wọlé, àwọn tí wọ́n jẹ́ canvassers tí wọ́n ń tójú bọ agboolé, tójú bọ everywhere, àwọn tí wọ́n bú nítorí wọn, tó fasọyá nítorí wọn, tó gbọ́mọ wọn sọ̀yàn nítorí tiwọn. So does that mean pé àjọṣepọ̀ tí wọ́n ti tán lọ́jọ́ yẹn nìyẹn? Ó dìgbà bá fẹ́ ṣe nǹkan míì kan tó rántí pé wọ́n ń bẹ?
Ó máa ń rí bẹ́ẹ̀. Ṣẹ́rí three again, categorize one to three categories. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, àwọn kan tó yẹ pé intellectually based ni wọ́n, tó yẹ pé wọ́n lo intellect wọn, wọ́n lo ability wọn, wọ́n lo initiative wọn, ṣé ń gbọ́, wọ́n lo ingenuity wọn láti achieve nǹkan tí wọ́n achieve. Tó bá achieve ẹ̀ tán, they will see them as threats. Wọ́n rí pé threat tún ni ó máa jẹ́ fún àwọn ẹn ọ̀nà lò gbogbo ọpọlọ wọn ẹ̀ náà lò. So they will now see them as threats. They will now look for consequential friendship ni wọ́n á tún wá wá, not circumstantial now.
Consequential friendship.
Friendship, oní
Àwọn èyí tí wọ́n lò yẹn, circumstantial friendship ni wọ́n. Ẹ máa kọ́ ọ́ o, ó ní wá bí ìbéèrè o. Oríṣiríṣi ọ̀rẹ́ ní bẹ nínú òṣèlú. We have circumstantial friendship, we have consequential friendship.
So tó máa wá rí àwọn tán lo intellect wọn yẹn tán, ṣé ń gbọ́, they become a threat to them. Wọ́n rò pé, ah, ẹni yìí, ẹ mọ̀jà ro lágbára. Tá a bá ro lágbára jù, ẹ ó lè dìde sí wa lọ́jọ́ iwájú. Àwọn èèyàn ti ń gbóhùn ẹ̀ jù. Let's silence him, let's take over, take over náà mọ̀ pé let's take charge. So such people, they will take them into the rooms of complete silence. Ṣe rí àwọn tí wọ́n lò, àwọn second category làwọn tí ó wà intellectually based, àwọn ẹni tọ́ọ̀gì mọ́ nǹkan kan tán pariwo kiri. Àwọn yẹn, they become a nuisance to them tán bá wọlé tán.
Ìkan di threat.
Ìkan di threat.
Ìkan di nuisance.
Ìkan di Nuisance.
Nínú àwọn circumstantial friendship.
Circumstantial Ṣé you understand?
Circumstantial partner.
Partners only that will expire the moment necessity expires. Now the third category, ó ní àwọn tó yẹ pé àwọn ní àwọn èèyàn.
Honourable speaker, kí ni iye yín pọ̀?
Ẹ ti tì àsì tipẹ́.
Kí ni iye yín pọ̀?
Wọ́n ti dump àwa náà tipẹ́.
Ok.
The third category of people, ó ní àwọn tó jẹ́ pé wọ́n kàn lọ àwọn aláriwo group of people, àwọn tó ń jó, àwọn tó ń ṣe gbogbo ẹ̀. Àwọn yẹn, Kò ń ṣe pé bóyá àwọn olóṣèlú yẹn fẹ́ gbàgbé wọn, but àwọn yẹn ò ní direct link pẹ̀lú àwọn olóṣèlú. Àwọn leaders wọn, àwọn náà ní direct link pẹ̀lú àwọn leaders yẹn ló máa ń fa àwọn yẹn jẹun.
Àwọn ni used and dump.
Because they don't have a direct link to the man at the end of affairs. Through àwọn leaders wọn ní pé n ta bá fún wọn rèé o, n ta bá fún wọn rèé o, n ta gbà rèé o, àti rẹ̀ n ta gbé àpò ráìsì bíi 10 fún, tá a sọ fún ẹ pé ẹ wo ẹ mo èmi ni mo kó kinní wa, kò ní sọ pé bẹ́ẹ̀ ló ń ti gbà o. He won't give credit to ibi tó ti wá gangan fún ẹ lọ. So àwọn yẹn náà máa ń short because wọn ní direct link. So those are three major categories of people. Ṣe ara àwọn tó máa ń benefit jù níbẹ̀ o ní pé àwọn tó jẹ́ major stakeholders ní party gangan. Ṣé àwọn tí mo sọ, àwọn ló máa ń donate àwọn èèyàn. They are not they are, some of them are not wọ́n ní electoral value o, but they have political value jẹ́ pé people cherish them. Wọ́n lórúkọ gan. Àwọn ló máa ń gbádùn òṣèlú jù, jẹ́ pé àwọn ló máa donate pé lágbájá yìí. Àwọn náà believe pé they understand politics much more than àwọn tí wọ́n lò lásán láti achieve goal wọn. Ṣé àwọn tán lò láti achieve goal yẹn, wọ́n believe pé they don't understand politics, so wọ́n kàn lò wọ́n bí irinṣẹ́ ni. So and àwọn tí mo máa ń pity jù làwọn tó jẹ́ pé intellect wọn, intellectual prowess wọn, ó ní wọ́n lò. Ṣẹ́gun tán wá rí as a threat at the end of the day, àwọn táyé ń gbóhùn sí lẹ́nu. Ẹ gbọ́ mi báyìí.
Tí wọ́n fi ohùn wọn yẹn command Tí wọ́n fi intellect wọn command àwọn èèyàn, influence wọn command àwọn èèyàn, àti máa ṣe bọ́ wọn command àwọn èèyàn.
Command àwọn èèyàn. Àwọn èèyàn. So they become mortal enemies because they become a threat. And the moment you see them as a threat, pé wọ́n fẹ́ máa decimate wọn ni, wọ́n fẹ́ bring wọn down pátápátá, not to be heard again.
Is that a cause?
And then if you are not even careful, ṣé ń gbọ́, they can send them to the gallows because wọ́n mọ̀ pé voice wọn will be heard again. So ìbọn bẹ́ẹ̀ kan bà orúkọ yẹn jẹ́ kí voice yẹn má jáde mọ́, so that it will not be used against them. But the mistake they are making ni pé once a voice is used for you, it could be used for you eternally if properly managed. You understand? And then àwọn tó yẹ pé wọ́n gbàbọ̀dè, tó yẹ pé they said this sincerely, bí kí n polówó fún yín nìsín pé ẹ dìbò fún Alhaji Oríyọmí, I stand by him, I do this. Ṣe understand? Mo sọ pé sincerely òní mo fi ṣe. By the time tí ẹni ẹ bá débẹ̀ tí ò ṣe dáadáa, tí mo á sọ fún pé, "Look, I like nǹkan tó ń ṣe o," they will see him as a mortal enemy. Wọ́n dẹ̀ pọ̀ rẹ̀ wọn ló sì jẹ́, because he's not a sycophant, he's not an hypocrite. Sycophancy ni leaders like. The moment you are not a sycophantic person, they won't like you. That's what jẹ́ pé àwọn tó ń jẹ́ ọ̀pọ̀lọpọ̀ tó súnmọ́ wọn, pa wọn, nǹkan kan wọn, they were just stooges tó yẹ pé yes o, ẹyọ ọmọ ẹgbẹ́ pé wọ́n àwọn yes o wà ní country kan tó ń dá sílẹ̀, tó yẹ pé ìtẹ́ ẹ bá ti wí náà ni màá ṣe o. So they don't always like anybody voicing against whatever they were doing that is wrong or that is not good enough. Wọ́n ti rẹ́ ni ẹ as an enemy. O ti lousy jù, kí ló máa ń ṣe ganan? Ìgbà tó ń pariwo fún wọn, kò lousy o. Because most of the analysts, like my friend that is here, most of the analysts now or most of people, they are the voice of the people. And as a voice of the people, you can tell people báyìí ni ẹjẹ́ lọ o. Táwọn ẹ̀ bá dẹ̀ lọ síbẹ̀, tẹ́ bá rí pé ibi tí ẹnì kan lọ, ẹni yẹn ò ṣe wọ́n dáadáa tàbí wọn ò wà dáadáa, ẹ tún sọ fáwọn èèyàn yín pé a bá wọn sọ̀rọ̀ o. Ẹ wà báwọn èèyàn náà sọ̀rọ̀ pé ẹ ṣe dáadáa fáwọn èèyàn tí mo kó lé yín lọ́wọ́ o.
Because, honourable speaker, ìgbà tẹ́ni yẹn ń jáde tí ń sọ fáwọn èèyàn, tí ń fọwọ́ gbáyà, òun gan ń ṣèlérí fáwọn èèyàn on behalf of that person.
Ah, integrity tí ẹ ó ti put on the line.
So at the end of the day, tí ìlérí tó ṣe fáwọn èèyàn yẹn ò bá rí bó ṣe ṣe, Òun ni wọ́n hold responsible.
Wọ́n fẹ́ hold on no responsible. Tẹ́ni ẹ bá dẹ̀ ń sọ̀rọ̀ sẹ́ni ẹni sìn ẹni á mú as an enemy, ó wà láàrin èèyàn méjì.
Ó ti wà láwùsì nìyẹn.
Ó wà lọ́sí nìyẹn, ó ti wá wà láàrin àwọn méjì. Àwọn èèyàn rí i pé ṣé bẹ́ẹ̀ tó fún wa rè, ìyẹn rí i pé ó ti wà lousy, ariwo ẹ̀ pọ̀, kí ló ń ṣe ganan, ó ti ń kọjá yìí ẹ̀.
Gbogbo ọ̀rọ̀ tó ń sọ ńgbà yẹn tí wọ́n ń pè ní good talk, Sensible talk.
Tó jẹ́ value.
Ọ̀rọ̀ yẹn make sense, ó ti wá di noise.
It's noise ni, it becomes a noise. Circumstantial friendship.
Circumstantial friendship.
That expires when necessity expires.
And when necessity expires for circumstantial friendship, Circumstantial èwo lè tó?
Ó tó gán dọ̀pẹ̀ ni. Consequential friendship ni.
Consequential friendship replaced.
Àwọn yẹn ló máa gbórí wọlé.
So consequential friendship yẹn, ó ní Àwọn àti master wọn ni wọ́n wà á mọ̀ Wọ́n mọ̀ determine ìgbé ayé circumstantial friendship.
Determine. What happens. Ah,
Ó sẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ circumstantial friendship ló jẹ́ pé in the process of struggling for that master, ẹ̀mí ẹ̀ lè bọ́ sí, dúkìá ẹ̀ lè bọ́ sí, ọ̀rẹ́ rẹ̀ lè dọ̀tá, ìyàwó ẹlòmíì lè kú, ẹlòmíì lè dá láàbọ̀ ara.
Ó lè lọ, ó lè lọ. Anything ló lè lọ. He can sustain injuries. Bẹ́ẹ̀ni, ó lè sustain injuries, even mental stress náà wà bẹ́ẹ̀. The mental stress is there, you understand? The trauma is also there for him pé, ah, kí ló dé ẹgbẹ́ bàbá tó struggle, tó risk life ẹ̀, tó ṣe gbogbo ẹ̀. At the end of the day, when what he struggle for is no more coming forth or is no more achieving the purpose or ẹni yẹn ò ṣe ìgbò ìlérí téèyàn ti fọwọ́ sọ̀yà fún, it becomes a burden. Tọ́lẹ̀ ti di burden báyìí.
Kí wọ́n á ní circumstantial friendship lè ṣe nírú àkókò yẹn?
No.
Ọmọ ọmọlólú sẹ́ ń tẹ̀lé wa.
Circumstantial friendship will now look at, okay, I wan re-strategize. A wá pe àwọn èèyàn tó bá sọ̀rọ̀ ńgbà yẹn.
A kọ́kọ́ pe àrò àtọ̀dọ̀fin inú ẹ̀.
Tó inú ẹ̀ ní akọ́jókòó náà pé, which way forward? What do I do now? Number one, to protect my integrity. Number two, láti remain relevant sáwọn tí mò ń bá sọ̀rọ̀, because you must always remain relevant because they trusted that circumstantial friendship. Wọ́n trust ẹ̀. So the first thing ni pé, first of all, sit down and what next? The next thing ni pé the first person to appeal to is the same set of people tẹ́yìn bá sọ pé, "I am still for you, mi ò padà lẹ́yìn yín, and I will still tell you what to do." Eré ìrí bó ti rí yìí ni gbogbo ẹ̀sìn kan ní ó mọ̀ rí bẹ́ẹ̀. Ẹ sì rí pé náà, despite the fact náà I struggled and I spoke on your behalf, wọ́n sì máa, that trust will still be there. Kò ní sí trust deficit.
Ẹ sì rí i pé in the process of struggling for you again, Ẹni tójú mi rí.
I suffered for you. I suffered for you.
Honourable comrade
Ọmọlólú.
Ọmọlólú Ejídìran.
Ọ̀rọ̀ ńlá mo bá lẹ́nu yín. Ẹ káàárọ̀, speaker.
Ẹ̀yin aráàlú, ẹ bá mú fóònù méjèèjì o, wọ́n dá sí o, wọ́n dá sí o, wọ́n dá sí yẹ ká tó tẹ̀síwájú o.
Sẹ́rí nǹkan tí mo rí bẹ̀ ni pé ọmọ èèyàn ló complex jù. Ìrìn àjò òṣèlú, ẹni tó ń lọ bá ní pé ìjì ò ní gbé lọ ni. Pẹ̀lú nǹkan tí speaker yẹn nàná yìí, ọ̀pọ̀lọpọ̀ ní
Mi mọ̀ ní sì ṣe gbọ́ yín dáadáa. Ẹ̀yin kínní, ẹ̀yin yẹn wa ń gbọ́ comrade Fẹ́mi, comrade Ọmọlólú dáadáa.
Ìrìn àjò òṣèlú, ìrìn àjò òṣèlú, ẹni tó lọ́n bá ní pé kò ní gbé lọ ni. And ẹni tó bá ń ta game ní òṣèlú, ó gbọ́dọ̀ jáfáfá kó tó di pé nǹkan ó bọ̀wọ́ sórí, torí lọ́pọ̀ ọgbà, gẹ́gẹ́ bí speaker ṣe sọ, ó lè lẹ̀ mí lọ, torí ẹni tó bá lérò lẹ́yìn tí ẹni tí ó tì lẹ́yìn tó dé ipò agbára, ẹ mọ̀ pé kò sí bí ó ṣe lè fi idà ìgbà agbára ti tẹ̀ lọ́wọ́ tán. Lọ́pọ̀ ọgbà gangan, ó lè má fi idà yẹ directly sí, tẹ́ pé àwọn nǹkan ìní àtàwọn nǹkan tó súnmọ́ yóò fi idà yẹ sí, torí tí ìmọ̀ ti gbàgbára tán, kò sí nǹkan tí kò lè fagbára dánwò. Ìjọ kan mi àti ń sọ̀rọ̀ kan, wá sọ fún mi pé ẹni tí ò tí ì tagbára wò tó ń dánrú ilé wò, ẹ wá sọ pé tó bá tó agbára wò tó wá ń kọ́, kí ni yóò dánwò náà? Ẹni yóò ṣe jù báyìí lọ, pé ẹ má jẹ́ afagbára tọ́ lẹ́nu wò. Tí agbára bá fi lè dọ́dọ́ wo ẹni tá à ń sọ yìí, ohun tójú wóòrí ò ní ṣe é sọ o. Ṣé lọ́pọ̀ gbà tí èèyàn bá ń fi integrity on the line tó ń tẹ̀lé èèyàn kiri, tún máa rò lẹ́ẹ̀kejì pé kékeré tá a fi jẹ́ ní wò bó ló ṣe ṣe, torí pé wọ́n ní èéfín níwà, kò sí bí èèyàn ṣe bò títí, yóò padà wú jáde ni. Mọ́kàndíjú nítorí pé o fẹ́ràn rẹ̀ àbí pé òun ṣiṣẹ́ fún un, pé gbogbo nǹkan gbogbo tó kù sí òun tètè máa ké nígbà tí agbára ò tí, agbára sòsè, agbára yín ò tí ì dọ́wọ́ ẹ̀, agbára kéékèèké kò ti máa dọ́wọ́ ẹ̀, tẹ́ pé ó ti máa rí ìṣe àtiwá rẹ̀ pé ẹni tí mò ń tẹ̀lé yìí, ohun tó fẹ́ gbà, ohun tó fẹ́ jẹ́, òun ló lékè lọ́kàn ẹ̀. Àwọn tó wá ti wá wà nínú wàhálà pé wọ́n ti fi orúkọ wọn àti èrò tó wà lẹ́yìn wọn, wọ́n ti fi jíǹkí ẹni tó wà nípò agbára. Wọ́n gbọ́dọ̀ ní sùúrù tí ó fi sọ̀kalẹ̀ nínú ipò agbára yẹn ni o. Tí wọ́n bá ṣe sùúrù tí wọ́n tí ó fi sọ̀kalẹ̀ kó ń gba agbára yẹn o, Yóò fi tí ò bá fi gangan àdánwò tẹni tó dúró ti ọkàn, ó lè ìtànmọ́ lè alèmọ́ lè sọ tán, torí kò sí nǹkan tí ò tí ì tẹ̀ lọ́wọ́ nígbà tí pàgbára ti dé, kò sì lè bá a fi gagbága mọ́. Tó bá rẹ̀ ti fẹ́ kìlọ̀ fún pé wò ó, fi ìlú ilẹ̀ àbí fagbègbè ilẹ̀ fún tí agbára yóò fi kúrò lọ́wọ́ rẹ̀, torí tí mímọ̀ pé tó bá fi lè wọ ìlú. Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ kẹsàn ní Zamfara State. Governor Matawalle ló wà ní lórí àlefa ńgbà yẹn. Governor Abdulaziz Yari, òun ti ṣe ìjọba rí, ó sì lérò lẹ́yìn ju Matawalle lọ. Matawalle wá dàn pé òun ò rí ìjọba ṣe, wàhálà ń dé bá òun, kí ló fà á? Ó wá discover pé ó wá fi ẹ̀sùn kan, ẹ̀sùn ní o, ó fi kan Abdulaziz Yari. Yari wá fún lésì wípé ẹ̀tọ́ òun gẹ́gẹ́ bí gómìnà àná tó yẹ kó máa san sínú akoto owó òun tó gbẹ́sẹ̀ lé, bí ó ṣe rí ìjọba ṣe wọ́n máa wò ó. Gbàrà tí Yari wọ ìlú, Matawalle fẹ́ lu agbára ìjọba kó wọ́n palẹ̀ Abdulaziz Yari mọ́. Ìyẹn ni pé ohun tí ò lè bọ́ sí lòun ló fẹ́ ra wọlé. Ikán ò lè jòkúta, ìlú dàrú mọ́ Matawalle lọ́wọ́. Ìgbà tó cross inú ẹgbẹ́ APC, ẹgbẹ́ tó wà lókè lọ́hùn, òun tó fọkàn balẹ̀ pé kò séwu fún wa, pé Yari pé jẹ́ kó fọkàn balẹ̀ síjọba ẹ̀. Tí mò ń sọ nísìnyí pé ẹni tó bá ń dúró tí yàn lásìkò tó ní ẹ̀wọ̀n agbára, kó fi sùúrù ṣe o.
Ètò túmọ̀ sí pé tó bá yẹ pé Yari òun náà ò tí ì ṣèjọba rí, òun náà ò tí ì lágbára, ikán ìbámu gí ẹ̀.
Yóò mú o.
Ṣe rí, ó tún pé sọ́nà méjì just like what Comrade Ejiriran sọ ń sìn, ó pé sí ọ̀nà méjì. Ọ̀nà míì rèé, jẹ́ àwò báyìí. Ṣe rí, if you are by the people or with the people, ṣe gbọ́, I know ọkàn àwọn èèyàn tètè máa ń sway, ọkàn àwọn èèyàn tètè máa ń yí padà, ṣùgbọ́n kò ṣe ọkàn gba àwọn èèyàn tó máa ń believe in èèyàn, if they have this trust mentality in you, èèyàn lágbára jẹun tó wà níjọba lọ. If people believe in you, if they understand you. Ẹ jẹ́ sọ kí nìkan, I was mo ń bá state kan ṣiṣẹ́ ńgbà kan ní area South South yẹn ni, tó jẹ́ pé there was a man tó jẹ́ pé he is a journalist, he speaks so much about the emergence of that governor. Ṣé n sọ nǹkan fún yín, tóun àti gómìnà bá jáde, èrò ẹ̀ mọ́ pọ̀ ju ti gómìnà lọ.
Àwọn yóò rogo tí ó bà.
He was first, wọ́n send ẹ̀ lọ, wọ́n sá lọ sàbújá ni.
Ó sá lọ.
Ó sá lọ sàbújá ni. But what happened eventually, the end justified the means. Ṣe the truth nìkan ló wà constant.
Bẹ́ẹ̀ ni.
So you understand, truth is very constant and it will always prevail. At the end of the day, the people rallied round. Who is who rallied round? Àwọn ará Abuja straight away náà fún appointment. So he was even in a better position to control àwọn tó ń bá sọ̀rọ̀. Ibẹ̀ ló ti ń bá wọn sọ̀rọ̀. Still now, his voice was still very hard at that point in time. So n tẹ́yẹ̀ bá ń ṣe tó bá dáa fún aráàlú, kó máa ṣe lọ, kò ń gbé. Just continue doing. Má wo frustration téèyàn bá rí, kẹ́ni ẹ má wo ìdààmú tó rí, just continue doing it. Àwọn kan ní o sára ní o ní o, wọ́n ní pa lọ́la o, but you see, truth is very constant. So n téèyàn bá ń ṣe yẹn, just continue. Ẹ ministry ni o, calling ni o. Not everybody la fún ṣe o. It's a calling, it's a ministry. So tó bá lè jẹ́ ministry fún yàn, tó jẹ́ calling fún yàn, téèyàn bá ṣe, inú rẹ̀ ó mọ bàjẹ́ ni.
Kò sẹ́ni wà fulfill.
Èèyàn ni wà fulfilled. Fulfilment is when you begin to achieve those things tó wà lọ́kàn ẹ̀ tó mọ̀ pé you are made for. But the moment you cannot fulfil those things you think you are made for, kò sí téèyàn lè ṣe tínú ẹ̀ lè dùn. So fulfilment yẹn, òun náà ni pé just keep on doing what you know you are best at. Don't be discouraged by what people are saying. Somebody somewhere. Cherry, the reward lágbára gan o. The reward will just come at a time you don't expect it. It is the people themselves ló máa fẹ́ ní yẹn reward.
The people themselves.
The people themselves. Ṣe pé the people that trouble the people, ṣe ń gbọ́, are the people, the little people in power. Àwọn ló ń trouble the people that voted for the people in power.
The little people in power.
Power.
They are the people troubling the majority people that voted the people in power.
Ṣe pé people people náà ni.
People, people, people.
And people in power are péréte people.
And the majority people that voted the people in power, they are still there to rescue the victim.
And they can still determine. Bẹ́ẹ̀ni, they will still. They determine where the pendulum swings.
Swings. Kábíyèsí, èbó dé láàárọ̀ yìí. Ẹ sí ojú òpó lẹ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ gba ìpè bíi méjì mẹ́ta, bóyá ń ṣe àwọn aráàlú náà bẹ́ẹ̀, bóyá àwọn náà ń wo bó ṣe ń lọ, bóyá wọ́n ṣe bó ṣe ń lọ. Zero, ẹni tó bá fẹ́ pé wá pè wá láti Nàìjíríà, 07041001887, 07041001887. Ẹ̀yin tẹ́ fẹ́ pè wá Nàìjíríà nìyẹn. Ẹ̀yin tẹ́ fẹ́ pè wá lẹ́yìn odi Nàìjíríà, +447405697158, +447405697158. Ẹ̀yin èèyàn mi ní London, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé, ẹ kú àlejò mi o. Ẹ̀yin èèyàn mi ní Saudi Arabia, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé, ẹ kú àlejò mi o. Ẹ kú ojúmọ́ o.
Hello.
Hello ma.
Ẹ káàárọ̀, Aláàjì.
Ẹ káàárọ̀ mà.
Mo kí gbogbo iléeṣẹ́ rédíò Àgídìgbò àpò àmójúbà Aláàjì Oríyọmí Hamzat. Àlọ́ àtàbọ̀ yóò mọ̀ já sí rọrùn ẹ̀ níjẹ́ sọ́wọ́ òdì.
Àmín, àmín.
Understanding láti Bódìjà àdìsẹ́kẹ́.
Ìyá wa, ẹ káàárọ̀ mà.
Yes sir.
Àwọn kí wa ni, àwọn kí wa ni. Hello.
Hello.
Ẹ káàárọ̀ sà.
Alhaji Oríyọmí, ẹ káàárọ̀ o.
Bàbá mi o.
Honourable Speaker, mo kí yín o.
Ẹ káàárọ̀ sà.
Èjì bìràn, mo kí gbogbo yín o.
A kú ojúmọ́ o.
Ọ̀rọ̀ ńlá ńlẹ́ gbé kalẹ̀. Ṣé ẹ rí, ó kan gbogbo wa, olóṣèlú olóṣèlú òyìnbó kan tí ẹ sọ pẹ̀lú wọn pé politics is dirty. Nǹkan tó bá dirty tí ò dáa ni tó lè rí èrí ibẹ̀. Èrí ibẹ̀ náà ni kí wọ́n lò yín, kí wọ́n drop yín. Alopati lólóṣèlú lóyàn. Ọ̀rọ̀ wọn dàbí bóyá wọ́n ti mú kúrò, wọ́n ní ẹni tí ó bá fi ọba jẹ, ẹ̀jẹ̀ rẹ̀ ni wọ́n á tẹ̀ wọlé. Ní táwọn olóṣèlú ń ṣe nìyẹn. Ẹ̀yin tẹ́ ẹ bá ṣiṣẹ́ tẹ́ ẹ fẹ́ kú, wọn à ní rí náà rí yín. Tí ẹ bá tiẹ̀ wá ní oore ọ̀fẹ́ láti gba agolo ráìsì kẹgàn, wọn ó tún fẹ́ gbà lọ́wọ́ yín. Àyàfi kí Ọlọ́run Elédùmarè kó ran kálukú wa lọ́wọ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí síkà ṣe sọ, ẹni Ọlọ́run bá rán níṣẹ́ A kò ní ṣiṣẹ́ B o. Pàápàá jùlọ, ọ̀rọ̀ yìí kò yẹ ní màá gbé síkùn. Àwa mọ bí ọ̀pọ̀lọpọ̀ ṣe ṣiṣẹ́ sí ìjọba yìí.